Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó fìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ṣebùjókòó, ó mà ti rọ ọba ìlú Ìráyè tó wà nílùú Òde Rẹ́mọ níjọba ìbílẹ̀ Rẹ́mọ North nípínlẹ̀ Ògùn, ìyẹn Ọba Ọlátúnjì Kalẹ̀jayé. Wọ́n mà ti rọ kábíyèsí lóyè o. Wọ́n ní kíjọba ìbílẹ̀ Rẹ́mọ North, ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún, kí wọ́n má ṣe rí kábíyèsí gẹ́gẹ́ bí ọba mọ́, kí wọ́n sì gba adé lórí kábíyèsí ní kíákíá. Bí ẹ kò bá gbàgbé, lọ́dún 2015 òun ni àwọn tí kò fẹ́ ọba Kalẹ̀jayé lóyè ni wọ́n gbé kábíyèsí lọ sí ilé ẹjọ́ gíga o, tí ilé ẹjọ́ gíga tó sì dájọ́ wípé kí wọ́n yọ kábíyèsí lóyè. Nítorí ìdájọ́ yìí ló jẹ́ kí kábíyèsí pẹjọ́ kòtẹ́milọ́rùn, tó sì jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìlú Ìbàdàn ṣe bùjókòó ni ló dá ẹjọ́ kábíyèsí o. Nínú ìdájọ́ tó gbé kalẹ̀, onídàájọ́ Moore Hehe Àdùmẹ́yìn ó ní ìdájọ́ ilé ẹjọ́ gíga ọdún 2015 náà fẹsẹ̀ múlẹ̀, kódà ó lẹ́jọ́ tó dára ìní adájọ́ náà dá. Onídàájọ́ Adúmẹ́yìn wá dájọ́ wípé òun fìdí ìdájọ́ ọdún 2015 múlẹ̀ wípé kí wọ́n rọ kábíyèsí lóyè, tó sì ní láti àsìkò yìí lọ ẹnikẹ́ni kò gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ọba mọ́ tàbí kí wọ́n sì máa pè ní orí adé. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ kò mọ̀ bóyá ọba Ọlátúnjì Kalẹ̀jayé yóò pe ẹjọ́ kòtẹ́milọ́rùn sí ilé ẹjọ́ tó ga jù pátápátá lórílẹ̀‐èdè, ìyún Supreme Court. Ṣùgbọ́n tí kábíyèsí ò bá ṣe léyìí, wọ́n á gba adé lórí orí adé tí wọ́n á sì dá kábíyèsí padà sí ipò tó wà tẹ́lẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá Tòótọ́, ẹ má ṣe gbàgbé o, ẹ máa pín ìkìnnà yìí kiri, ìyẹn pé kẹ́ ẹ share, kẹ́ ẹ sì jẹ́ kí àwọn tí ò mọ̀ nípa ẹ̀ kán mọ̀ nípa ẹ̀. Bí ẹ̀yin bá ní ìpolówó ọjà tàbí ẹ fẹ́ béèrè ohunkóhun lọ́wọ́ wa, nọ́mbà fóònù tẹ́ pè rèé o: 08052009427, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.